Ọjọ́ ìbí o.
Àti gbọ́ ìyá mú ọmọ máa pẹ́ láyé.
Ṣe ti gbọ́ o, Fọláyínká ò ló ṣọjọ́ ìbí o.
Àti gbọ́ ìyá mú ọmọ máa pẹ́ láyé.
Ọjọ́ ìdùnnú lọ́jọ́ 25 ní September jẹ́ o.
Nítorí ọjọ́ ìbí ìyá Muhammed ní.
Ọ̀pọ̀ ọdún Fọláyínká o, aya Ọpẹ́yẹmí o.
Allahumma ya Rabbi wá gbàdúrà wa.
Ọmọláṣọláyé Mukit Muhammed kí wọ́n má yàn kú o.
Pẹ̀lú ọkọ yìí Ṣéhù Jamiu kẹjọ pẹ́ láyé.
Èyí tá a wí Ọlọ́run mi ò bá wa ṣáyìn sí o.
Allahumma ya Rabbi wá gbàdúrà wa.
Ọláyínká Káfáyàtù kú oríire. Gbogbo ayé ló ń bá ẹyọ̀ fún tọjọ́ ìbí. Èmi gan Mr. Lecturer mo kíyìn kíyìn. Ẹ̀mí ẹ̀ àṣekù pọ̀ ẹ̀ aya Ọpẹ́yẹmí. Ó yẹ ṣàlámdúlíláì Ọláyínká kí n gbọ́ ná.
Rọ̀bìlì alámìnà fọba tó ṣẹ̀dá wa.
Ṣàlámdúlíláì Ọláyínká kí n gbọ́ ná o.
Rọ̀bìlì alámìnà fọba tó ṣẹ̀dá wa.
Ìwọ lòrò kí a ṣàlà Òṣogbo sanilé. Aya wọn ní ìrà kejì olókè méjì mi. Màmá mu ọmọ mi o, ìyá mu kit mi. Ìwà rere tí ó ń wù nílé Ọlápàdé. Má ṣe yíwa náà padà, jẹ́ kó tẹ̀síwájú. Àwọn ẹbí Ọlápàdé wọn ní kí ẹ wí pé happy birthday to you Ọláyínká ọmọ wa. Gbogbo ayé ò lápapọ̀ wọn ṣàdúrà wípé
Ọláyínká Káfáyàtù ọ̀pọ̀ ọdún ló máa ṣe.
Èmi gan Mr. Lecturer mo ṣàdúrà wípé o.
Ọláyínká Káfáyàtù ọ̀pọ̀ ọdún ló máa ṣe.